Ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ oṣù, ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ ẹnìkan, ọ̀kan nínú àwọn ẹni tí ẹ wá ṣiṣẹ́ tẹ́ ń gbowó oṣù lé lórí fún, ntẹ́ wá ṣe wá jọ lójú, ntẹ́ ṣe dùn mọ́, ọ wá bùn yín lówó kan wípé, "Ah no, you are a very wonderful teacher." Kò burú, owó tó fún ọ, ṣé wọ́n lọ ní abẹni tó gbọ́ ṣiṣẹ́ teacher? Ẹni tó gbọ́ ṣiṣẹ́ ni o. Ọ̀rọ̀ akó lọ fún proprietor wípé wọ́n ní fowó ìjíṣẹ́ fún yín. Owó kíni? Wọ́n láwọn bùn mí látàrí iṣẹ́ tẹ́ ẹ gbà mí sí. Kó kalẹ̀ ń bẹ̀ wọ́n, yọ dáa fún ọ. Ẹ mọ̀ pé ní Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ sọ, ah, ya Rabbi má jẹ́ àgọ̀. Nínú òfin ṣẹ̀ríyà, ẹni tó gbọ́ ṣiṣẹ́ tó tara rẹ̀ láǹfààní owó ń lọ lówó. Kò bá jẹ́ búrẹ́dì, kò bá jẹ́ wọ́n ti pè kárí ilé chinchin, kò bá sì jówó. Torí tí wọ́n bá gbà wá sẹ́nu sẹ́, á ní láǹfààní àti rẹ́bùn yẹn. Àyàfi tó nílé iṣẹ́ bá sọ pé máa kó lọ, èmi náà bùn ọ́, àbí látòní lọ, gbogbo níta bá bùn ẹ látara iṣẹ́ tó ń ṣe fún wa yìí, lórí pé ń tó ṣe wú àwọn lórí, gbogbo ẹ̀bùn tí wọ́n bá bùn ọmọ yọ̀ǹda rẹ̀ fún ọ. Gba náà lẹ́ni wàá máa jíṣẹ́ fún ma. Wọ́n ń pè nínú ṣẹ̀ríyà ní hadayal ummal, ẹ̀bùn tí wọ́n máa bùn àwọn òṣìṣẹ́ lórí iṣẹ́ tí wọ́n ń ṣe tá a gbà wọ́n sí, tá à ń tàtàrà rẹ̀ sanwó oṣù fún wa. Àwọn ò béèrè o, yàtọ̀ sí wọ́n tó ń béèrè ẹ̀gúnjẹ o. Wọ́n gbọ́ ṣiṣẹ́ ń gbowó oṣù, ó tún wá sọ pé kí fáìlì yín yìí báyìí kó lè bá a rọ́ọ̀nù dáadáa, àfi kẹ́ ẹ rá wọn, ẹ sọwọ́ kúdúrú, ẹ tún ọmọlúwàbí yín ṣe. Eléyìí haram ni o. Nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní la'ana Allahu ar-rashi wal-murtashi. Allahu la'ana ẹni tí ń jẹ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀ àtẹni tó fún, ẹni tí ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ tí ń jẹ àtẹni tó fún, Allahu la'ana wọn. Tí wọ́n máa sọ pé Allahu la'ana èèyàn, kó ló amájẹ káwọ́ ṣe kóńgẹ́ rẹ o. Ẹ̀ ń bá ṣe kóńgẹ́ la'ana Allah, ìtumọ̀ rẹ̀ ní at-tardu min rahmatillah, alẹ́kùn nù kẹ́ Allah, kí Allah má lé àwa kúrò nínú kẹ́ rẹ̀. Torí ẹ̀ gbogbo etí wọn ń gbà yẹn tó ń jẹun èpè tó ń fi ń sanra, wọ́n fún ẹ lówó àbẹ̀tẹ́lẹ̀, ó ní actually sálárì yẹn kọ́ ni wọ́n máa ná. Gbogbo àwọn ẹ̀gún jẹ nǹkan kan tó ń fún ẹ ló fi ń ra mọ́tò, ló fi ń kọ́lé. Wọ́n dájú pé mọ́tò yà ló ń rà, ilé òṣì ló ń kọ́, nítorí pé gbogbo tó bá tara haram wa, kí ni ìdájọ́ tiẹ̀ náà? Haram. Eléyìí ó ṣiṣẹ́ ni kò béèrè, wọ́n dìídì bùn. Ṣẹ̀rí àsọpọ̀ nǹkan ló ní owó òun, nǹkan ló lẹ́bùn, ẹni tó gbà ṣiṣẹ́ ló lẹ́bùn. Torí tí ó bá ṣiṣẹ́ òun, tó bá jókòó kalẹ̀ ìyá rẹ̀, wọn ò ní fẹ̀bùn yẹn lọ. Torí rẹ̀ ẹni tó gbani sẹ́nu sẹ́ òun ló ní. Agbọ́tẹ́ni tí ń ṣiṣẹ́ ní private sector, báwo alẹ́ ni tí ń ṣiṣẹ́ ní public sector? Torí pé ẹni tí ń ṣiṣẹ́ ní private sector, ẹ̀bùn tí wọ́n bùn ó lè tètè lọ sọ́dọ̀ ẹni tó dá lé iṣẹ́ lẹ́ tààrà kó dá padà fún. Àmọ́ ẹni tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba, tí wọ́n bá wá bùn yàn lẹ́bùn, ta lẹni tá lọ kó fún? Tó bá jẹ́ school, principal school, òun kọ́ ló ní iṣẹ́ tó gbọ́ ṣiṣẹ́, wọ́n gbóun náà ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ ni minister of education, òun kọ́ ló ní iṣẹ́ tó gbọ́ ṣiṣẹ́, wọ́n fóun náà lápọ́ìntmẹ́ǹtì ni. Ajá ìpè ta lálọ́ jíṣẹ́ fún president tí ń darí orílẹ̀-èdè. Bí actually wọ́n bùn mí ní àwọn búrẹ́dì nítorí pé mo ṣe dáadáa nínú mathematics tí mo ń kọ́ àwọn ọmọ. Ọwọ́ àtọ̀ látọ̀dọ̀ principal, búrẹ́dì rẹ̀ ọ̀dọ̀dọ̀ minister, látọ̀dọ̀ minister ọ̀dọ̀dọ̀ president.
Tó bá kàn lo sharia Islam, president náà á gbé ẹ̀dá padà fún ayọ̀ǹda rẹ̀ fún. President náà á pass general bill pé gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ìjọba o, tí wọ́n ti torí pé ó ṣiṣẹ́ ó wú wọn lórí, wọ́n á bùn lẹ́bùn kan tí èsẹ̀gùn jẹ, ayọ̀ǹda rẹ̀ fún. Tí ó bá sọ bẹ́ẹ̀, ìlú ni wọ́n bùn, kìí ṣe wọ̀. Torí anabi sallallahu alayhi wa sallam, wọ́n sọ fún sàábé yẹn pé kí ló ṣe ọ́, kí ló ṣẹnìkan nu? Anabi dáa púpọ̀ wàláhì. Anabi ó sọ pé kí ló ṣe ọ́, kí ló ṣẹnìkan nínú yín, ẹni tí wọ́n bá wí níwájú wọn o. Anabi fẹ́ báyàn lọ́kàn jẹ́, anabi kì í fẹ́ bọmọlúàbí èèyàn jẹ́, torí pé ẹni tó ṣẹ̀ wọ́n mà, wọ́n dá àmà bàjẹ́, wọ́n wá sọ pé kí ló ṣe ọ́, kí ló ṣẹnìkan nínú yín. Ọ̀rọ̀ yẹn general tá a bẹ̀ ń sẹ́ tí wọ́n wá dé tí wọ́n máa jíṣẹ́ fún wa pé eléyìí ni tiyín, eléyìí ni wọ́n bùn mí. Ẹnìkan yín èsè jókòó sílé ìyá rẹ̀ kí wọ́n wá bùn lẹ́bùn. Ẹ mọ̀ pé a lè jókòó sílé ìyá wa kún ó bùn wa lẹ́bùn o. Kí lápá sí tí wọ́n fi ń bùn wa lẹ́bùn? Ajẹ́pẹ́ ẹni tó gbà mí síṣẹ́, òun ló ṣe sábàbí tí mo fi ríṣẹ́ ṣe, iṣẹ́ tí mo rí ṣe tó wú àwọn èèyàn lórí tí wọ́n fi wá ń fún mi lẹ́bùn. A jẹ́ pé ta lẹni tí ẹ̀bùn yẹn jẹ́ tiẹ̀? Ẹni tó gbà mí síṣẹ́ ni, òun ló fún mi láǹfààní o. Eléyìí jẹba àwọn.